Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àdúrà fúnra ẹ̀, wọ́n bí alájà ẹ̀ rè àtòun àti tó pè ní ìyá ẹ̀ yẹn, ó jọ ń lọ sẹ́wọ̀n ni. Mo sọ pé mo fẹ́ rán yín lọ sẹ́wọ̀n ẹ̀ bí àwọn ń ṣeré ni. Ẹ máa bẹ̀bẹ̀ báyìí, ẹ máa bẹ̀bẹ̀, ẹ máa bẹ̀bẹ̀ báyìí, ẹ máa fẹnu gbolẹ̀. Ẹ believe àbí? Sórí wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn ó máa pọ̀ bọ̀. Àwa Ọlọ́run làwa ní lẹ́yìn, a lè máa pa wọn táwa run ni. Àwọn ò gbọ́ kankan bí o. Ẹ rétí bẹ́ẹ̀, ẹ ṣáà ń pé nǹkan tó ń dán lẹ́yìn rí bẹ́ẹ̀, kò sétí bẹ́ẹ̀, kò sétí bẹ́ẹ̀ o. Mo ṣáwọn eléyìí ò lẹ́lómi tó lè ṣe ní, ṣé kò ń ṣiṣẹ́ àwọn eléyìí ni? Ẹ pa lérí Olúwa, ẹ pa mọ́lé. Àdúrà dẹ̀ sọ pé òun ready àti jẹ́wọ́, ẹ dẹ̀ tún dì lọ́ fún mú. Ẹ ṣe ya wèrè báyìí, irú ìyá wo ni wọ́n fẹ́ jẹ́ náà? So ọmọlọ́mọ ọmọlọ́mọ ló ṣe ń ránṣẹ́ dé tòrutòru. Prime Boy ló ṣe ń ránṣẹ́ dé tòrutòru àbí? Èmi ò ní ìyá mi, ní bàbá mi, ní àbúrò àbí? So ọmọ yín tí ń yẹn gold ni àbí? Ẹ gold lọmọ yín àbí diamond? Àwa wí tán, tiẹ̀ ti bàjẹ́ náà ń jáde. Wo, if you are not careful of your words, tó bá wà careful, tó bá rán ni níṣẹ́ ẹrú, wọ́n máa ń fi tọmọ jẹ ni. Wo, tó bá wà very careful, wọ́n títí ẹ ti bàjẹ́ yẹn, tó bá wà very careful, tó bá mẹ́rù kọ́ mi kò lẹ́nu, ó dàbí bóyá ń feed family ẹ̀ tó ń fún wọn lóúnjẹ àárọ̀, fún wọn lóúnjẹ ọ̀sán yẹn, kò tẹ́ ẹ lọ́rùn. Wọn bá tẹsẹ̀ wò ó, a máa yọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Ó dẹ́ wò mí dáadáa, mi ò ń ṣe ẹni tó ń kọlu o. Igi wèrè pé ní mí bí o, má gbé gẹ̀ẹ́sì o. Spiritually, physically, ajura wa lọ o. Mò ń bá ẹ sọ̀rọ̀, ò gbọ́. Wọ́n ẹ pé wò ó, ẹ pa mo bá dẹ̀dẹ̀ fẹ́ ká dákẹ́, ẹ ṣí eré ni. Ẹ tó bá jẹ́ pé mo ná lọ́hùn náà, níbo wípé mi bá wà lé ní. Ẹ wo díndín ọmọ, odíndín ọmọ, ẹ yá rere gan, odíndín ọmọ. Ẹ èwo ló ní mi lẹ́nu yín? Kò sí tó ní mi lẹ́nu yín. Ẹ gbé like yẹn lọ fún àyẹ̀ ọmọ líle. Ẹ wà ń pọ̀ bọ̀ lẹ́nu kẹ́ ẹ. Kí ni mo rà ń gbá yín? Ẹ tiẹ̀ ti bàjẹ́, ó jẹ́ mọ̀ nǹkan tó máa sọ ń pa mi. Ó mọ nǹkan tó ń sọ, tó ń pè é kò ní bàjẹ́ nǹkan, ó tiẹ̀ ti bàjẹ́ o. Tó bá tún gbórúkọ mi lẹ́nu ẹ̀, wo ẹ̀wọ̀n jẹ́ má lọ gbé, má gbé tẹni lẹ́ni sórí kò fa tiẹ̀ lọ́wọ́. Ẹ bá ṣọ́ra yín, gbogbo yín lẹ́ ń lọ sẹ́wọ̀n. Ẹ ní evidence, ẹ dẹ̀ pa ọmọ Prime Boy bẹ́ẹ̀, ẹ dẹ̀ fẹ́ gé mi lọ́rùn. Ẹ you guys don't even have evidence. Jẹ́ this is a country where you can fuck with anybody as you like. You can't fuck with me as you like, man. I'm not your meat. Ń ṣẹran yín ajé. Ẹ lè pamọ́ lẹ́ẹ̀bẹ̀ yẹn, ẹ lè pa lérí Olúwa bẹ́ẹ̀.
Say goodbye to ads interrupting your listening.
Ẹ ní lọ scot free.
Upgrade to Audiomack Plus for an ad-free experience today.
Ajé.
With Audiomack Plus, you also get unlimited downloads, higher quality audio, and an expanded library of available songs to stream, in addition to game-changing features like AudioMod.
Ẹ ní bọ́ bẹ́ẹ̀. Ẹ máa dààmú kú ni. Ẹ ọmọ tẹ pánkọ́, ẹ Alọ́ba family, ọmọ tẹ pánkọ́ Abọ́sẹ̀dì, ẹ Wùnmí, ọmọ tẹ pánkọ́.
Upgrade your listening experience today.
Wọ́n sọ ọ̀tà ìsọ̀ yẹn náà ló ń gbé gbàrún nǹkan tó kún ẹ kú nìyẹn. Wo, gbogbo yín lẹ máa ṣẹ̀sìn, ẹ lè gbé gẹ̀ẹ́sì o. Wo, ẹ lè gbé gẹ̀ẹ́sì o. God's protection, thanks for the money gan, wọn líle mi. Kúlù aláwù for my brother, ìlérí Olúwa lọ bá, ẹni ṣe léyìí ó máa lọ bá, very soon ó máa lọ bá. Ṣebí dem dey yarn many things, ṣebí you dey tell me many things. Dem no know wetin I dey go through, 'cause you no tell me you going so soon. Ẹni pa gúnugún kì í tádùn, ẹni pa kálámàgò ń tóṣù, ẹni ṣe léyìí kó má kú mọ́. Mo sọ yìí náà, mo dúró ná, wọ́n fẹ́ kó ná mọ́ tiwa tí wọ́n ti jóná, ẹ fi wọ́n sílẹ̀, ẹ máa wòran. Ìwọ.
Ṣeré, ìwọ kò ṣeré, èrèṣẹ́ rẹ̀ ṣá ló máa gbà, èrèṣẹ́ rẹ̀ ṣá ló máa gbà. Ṣó mọ̀ pé ìka gan kò dọ́gba? Yé máa fi pẹ́lẹ́ mi wé jọ́gbà. Ìwọ ṣeré, ìwọ kò ṣeré, èrèṣẹ́ rẹ̀ ṣá ló máa gbà. Ó mọ̀ pé ìka gan kò dọ́gba. For my brother. Ìlérí Olúwa lọ bá ẹni ṣe léyìí ó máa lọ bá, very soon ó máa lọ bá. Ṣé òbí ordinary lórin yẹn àbí? Ok, òbí orin yẹn, you don't know music is real àbí? Ẹ mọ̀ pé music is real àbí? You are fucking with music words. Ẹ òbí á music jẹ́ nǹkan tẹ́ máa máa joke pẹ̀lú àbí? Ẹ òbí ẹni tó ní 10 years àná sí mọ́mì, you no lie na, kò sí mọ́mì fún 10 years nìyẹn. Àwa dẹ̀ ti sọ bí pé ẹni tó ṣe máa lọ bá wo iyán 20 ọdún ni inú kúlà, ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli bí àmàlà tó jiná gangan. Ẹ lè gbé gẹ̀ẹ́sì, ẹ máa ṣe ẹ̀sìn síasíà ajé. Ẹ mú ọmọ ọlọ́mọ, ẹ ránṣẹ́ dé torutoru, ẹ wá mú ọ̀rẹ́ ẹ náà, ẹ fẹ́ ẹ láyà o, odindi ọ̀rẹ́, odindi ọmọ ẹ láì ṣàbí ikú, láì ṣodi, láì ṣẹni tí ò lè sọ̀rọ̀. Ẹ dẹ̀ fẹ́ parọ́ ojúkọ ojúmọ́ mi bẹ́ẹ̀. Fuck you people, fuck you all. Just tell these people to be very careful and to take my name off their mouth, unless wo ẹ máa rí wèrè ajé, ẹ máa rí big wèrè, lẹ máa rí big wèrè. Àtọmọdé àtàgbà yín báyìí, ẹ̀wọ̀n nílé yín.